Mú pọ̀ dànù. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ ra bó o ní ṣáàsùn dáadáa, àkójúmọ́ ìná sàn wà lágbára lọ́hùn, àárẹ̀ ànúgbà. Ẹ sà, yes ma. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín nǹkan táwọn áńgẹ́lì tún gbé wá lóru yìí lágbára. Mo ní àlá yẹn, àlá yẹn ìgbà tí mo láti máa jí sáyé báyìí, mo kọ́kọ́ là mú gàrí.
Apostle will hear of this.
Èèyàn ò tí ì lálàá ni ò ní jẹun lóru, tó bá jí wàá jẹun tó bá lálàá tó le. Nǹkan tó ní kí n béèrè lọ́wọ́ yín, èèyàn mélòó lẹ ti gbogbo promotion àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ dá dúró lọ́fíìsì yín, kí ni wọ́n ṣe fún yín?
I get coconut head.
Gbogbo promotion àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ dá dúró lọ́fíìsì yín, kí ló ṣe fún yín?
You can be prosecuted for that.
Yes sir. Ẹ̀yin ọkùnrin lọ̀rọ̀ yìí máa báwí jù láàárọ̀ yìí. Gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ ti promote, kí ló fà á tẹ́ ẹ fi promote wọn? Yes ma, ó kàn yín náà o, torí director ní ọ̀gá ní, ó yẹ kẹ́ ẹ ti promote uncle yẹn, kí ló fà á tẹ́ ẹ fi promote ẹ̀? Yes sir, àwọn woman tó wà l'under yín yẹn, ó yẹ kán ti kúrò ńbẹ̀ yẹn, ó yẹ kán ti lọ sókè, kí ló fà á tí wọ́n fi lọ? Ẹ̀ ń lọ ọwọ́ agbára lé yín, ọwọ́ agbára ìdílé yín ẹ̀ ń lò, ọwọ́ agbára inú yàrá yín ẹ̀ ń lò. Ẹ rántí pé ẹ̀yin náà, èèyàn kan ló fún promotion tó fi débi tẹ́ ẹ wà yẹn o. Tó bá wá yá tán, táwọn ọmọ yín tí wọ́n ní ìṣòro lọ́jọ́ ọ̀la, ẹ lógun ayé, ẹ lógun ìdílé, ogun ìdílé yẹn ló máa ṣe yín léṣe. Ẹ rántí o, ẹsẹ̀ mẹ́fà nílé ayé, gbogbo ohun tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ẹ̀tàn ló máa dà lọ́la.
There is God o.
Kó o fẹ́nu mi mú èsì lè kàn mí o, torí tí rẹ̀ mi ṣe lára àpákò ẹlẹ́nu rírùn rìn náà mùyá rẹ̀. Rántí o, ibi tó wà yẹn kì í ṣe ilé ẹ, o máa kúrò ńbẹ̀ bó pẹ́ bóyá. Tó o bá kúrò lẹ́yìn 35 years, wàá kúrò lẹ́yìn 40 years. Tó o bá wá kúrò lẹ́yìn 40 years, ikú á pa ẹ́ dànù, wàá kúrò ńbẹ̀, wọ́n á wá gbòkú ẹ̀, wọ́n á lọ sí ẹ. Gbogbo àwọn promotion yẹn, wọ́n á wá promote wọn, wọ́n á ní, "Can you see, ọ̀gá ti bá tiẹ̀ lọ, ikú ti pàdánù." Bó ṣe máa rí nìyẹn, kì í ṣèpè. Òótọ́ ọ̀rọ̀ lè láàárọ̀ yìí. Nǹkan táwọn áńgẹ́lì gbé wá nìyẹn o. Ẹ má bínú sí mi o, ẹnu mi ràn àbí ẹjẹ́ ń jẹ́ pákó sí ẹlẹ́nu rírùn ló lámùyá ẹ̀. Ire o, ìnádá o.